Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier. Celestial Half Hour TV, na we be the best.
Bàbá Adéníyàn náà pẹ̀lú àwọn tó gbọ́ sọ̀fà mọ́ra nìbàdàn, wọ́n gbé wọn mọ́ra.
He also accepted Papa Oshoffa when he was in Ibadan.
Ṣé Ṣé bó ṣe gbà á láṣẹ yìí?
Is that the way?
Ṣé bó ṣe gbà á ló bá lọ yìí?
Is this the way?
Dẹ́kun mi, ẹnikẹ́ni tó bá lé lead sọ́wọ́,
Whoever that has lead in his hands,
tó lé bíìtì sọ́wọ́, tó ṣe eye monkey, eye shadow, eye gorilla,
whoever has the gorilla,
tó lé nǹkan mọ́jú tí ojú ẹ̀ sí sókè tí kan sí sísàlẹ̀ tó jẹ́ òkúrú.
Yes, even high comes and no.
Wọ́n ti ní wọn ò gbúdọ̀ wá sí Sẹ̀lẹ̀ tẹ́lẹ̀.
They have been told not to come.
Bí mo bí iná ṣe ń gba owó bàbá owó disabled ní France, ló tún gba lé sí France, ló bẹ̀ tó ra gbogbo ilé nílẹ̀ kan ní Àjàṣẹ́.
The way he collects, collects
Ó fún àwọn ilé wọ̀nyí, ó tún kọ́.
He is refurbishing.
Bẹ́ẹ̀ ló ra mọ́tò tó bí rìn nínú ìmẹ̀kọ́.
What has used to around in the Mecca.
Ẹ jọ̀ọ́, èló ni salary àwọn olùṣọ́ àgùntàn?
Please, how much is the salary of the shepherd?
Èló ni salary ẹ̀wọ́n mi mà?
How much is the salary?
Oyè tó ń wọ̀ wọ́n yóò dàbí oyè gbọ́mọgbọ́mọ. Ta ló ń design ẹ̀ fún yín?
Best information carrier.
Ẹ tí ń bá wà tán, ẹ lè lé mi kó ń ṣẹlẹ̀, màá máa lọ járí. Máa padà lọ gbé sáyẹ eléyìí tí mo register tẹ́lẹ̀, TSCC. Èmi ni General Overseer TSCC, Trinity Saint Church of Christ.
Trinity Saints Church of Christ.
Hallelujah.
I will go back to take.
Kí ló ń bá gbogbo àwọn táwọn wà yìí wọ́n tẹ̀lé?
I want to all of us into Celestial Church.
Lótìtì.
Ìwé Luke license.
Ara nǹkan tó kọ́ bá Olúkọ̀yà nìyẹn.
These are part of what
Olúkọ̀yà ọ̀rẹ́ ni bá sùn lára lẹ́.
he has been sleeping with the next.
Ó fi corridor kan síbi toilet àti níbi ọ́fíìsì ẹ̀. Àwọn obìnrin tí ọ̀nà kan.
And all these guys.
Ó ní kó máa bọ̀ fún deliverance.
Said they should come for deliverance.
Ó ti ọwọ́ bọ̀ wọ́n ní ọjọ́ bọ̀ lórí.
He begin to penetrate.
Ó ń deliver wọn.
He deliver them.
Òun fúnra ẹ̀ tíyàwó ẹ̀ sílé tí òun ò ní deliverance.
Even him that does not have a wife, does he not have need of deliverance?
Ṣé church ni wọ́n yẹn ṣá? Àwọn tó wà ń bẹ̀.
All these people there.
Ta ló mọ̀ pé tí bàbá bá padà wá,
If Baba returns,
Akíndayọ̀ ní tó bá padà wá,
Baba Akindayomi returns,
àdá ló máa yọ sí Adébóyè.
he will bring forth
Celestial Half Hour.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká jòkó. Hallelujah. Tí ìwàásù bá ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n á tu ẹlẹ́mìí lára. Wọ́n lè máa go back to your seat. Please. A ṣe sẹ̀lẹ̀ tuntun. Gbogbo ẹni tó bá wà nílẹ̀ àánú, tí ìwàásù bá ti bẹ̀rẹ̀, wọ́n láti tù wọ́n lára, wọ́n padà sínú church. Iṣẹ́ tó bá fẹ́ lọ jẹ́ ní táìmì, iṣẹ́ ọmọẹ̀bọ ni. Kò connect mọ́ ọ̀run mọ́. Nǹkan méjì ò dẹ̀ lè sọ̀kalẹ̀ lẹ́ẹ̀kan náà, kóòrùn máa ràn, kójò dẹ̀ máa tún máa rọ̀. Kò possible. Ẹ jẹ́ ká tẹ̀lé bí wọ́n ṣe ní kán ṣe é, kó lè rí bí ó ṣe yẹ kó rí. Hallelujah. Kò sẹ́ni tó lè wà nù yàrá kó tó wà ń ta. Ṣé possible? Ẹ ìwàásù tèmi is going to be according to what the Holy Spirit has already foretold. Hallelujah. Hallelujah. We are going to finish the last page. God, church is not the problem.
Èyí tí ń ṣe ìwàásù tòní, a ó fi tẹ̀síwájú níbi tá a ti ń bọ̀ tí a sọ̀rọ̀ ní wípé ìjọ kọ́ ni ìṣòro wa.
Hallelujah.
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 Bẹ́ẹ̀ tí wọ́n bá kọrin ò ní gbégi lọ. Ìbá jẹ́ bàbá Ọ̀ṣọ́fà ló tún wá kó sọ̀kalẹ̀. Tó bá ti wà ń ta nígbà tó bá wàásù lọ́wọ́. Tí ẹ̀mí ò bá ní ká kọrin, á dúró síbẹ̀.
Whoever is outside while the sermon is on ought to be there until when the song is being sung. And that is when some person will come.
Hallelujah.
Hallelujah.
Ìwàásù wa ti Sunday àti Wednesday èní ló máa parí.
The last Sunday sermon and that of last Wednesday will be concluded today.
Then ó yẹ kí a lo big board láti ṣàlàyé ìwàásù tèmi.
And also, the big board ought to be used to explain today's sermon.
But ẹ má bínú, à ń sọ lórí.
But don't be annoyed, we will take it up.
Ibi wọ́n ní kí a má ṣe kọ ìpéjọpọ̀ ará.
We are asked not to despise gathering.
Hallelujah.
Hallelujah.
Gbàtọ́ ní ká má kọ ìpéjọpọ̀ ará.
We are asked not to despise each other's gathering.
Kì í ṣe ṣọ́ọ̀ṣì nìkan.
It's not about the gathering in the church only.
Island Club,
Island Club Society,
Lagos County Club,
Lagos County Club, Yoruba Tennis Club, Afenifere Group,
Yoruba Club, Afẹ́nifẹ́re, then the Rotary Club, the Lion Club, then the Biafran Club.
Rotary, Lions Club, Yeah, the Biafra.
These are where people go to sit down and deliberate on some issue. Then after deliberating on some issue, even at times they contribute money.
Èyí ni ìpéjọpọ̀ Ìpéjọpọ̀ tí àwọn ènìyàn
And they do take the money to the bank.
Wọ́n á tẹ̀ tó dáwó kódà owó yìí máa lọ sí ilé ìfowópamọ́sí.
They They will have secretary,
Wọ́n á dẹ̀ ní akọ̀wé níbẹ̀.
They will have treasurer,
Wọ́n á ní ẹni tó ń fowó pẹ̀lú.
Then they will have bank boy
Pẹ̀lú ẹni tí wọ́n máa Pamọ́ àti ẹni
and the chairman. The chairman then looks as if he is a shepherd.
Olórí ẹgbẹ́ yìí òun ló dàbí olùṣọ́ àgùntàn.
Hallelujah.
Hallelujah.
Then they will be doing this thing gradually, gradually. One
Wọ́n dẹ̀ máa ṣe é ní díẹ̀ díẹ̀ ìpele.
And once they have made up their mind,
Nígbà tó bá dẹ̀ ti ro nǹkan tí wọ́n fẹ́ ṣe, tó ti fi ìmọ̀ ṣọ̀kan,
tí wọ́n ti fìmọ̀ ṣọ̀kan, then they wọ́n máa succeed. Wọ́n máa ṣoríire, wọ́n máa ṣoríire, wọ́n máa ṣoríire lọ́dọọdún.
They will be succeeding
Year in, year out.
Ní ọdún mọ́dún.
But tí church ò rí bẹ́ẹ̀.
But that of church is not like that.
Nǹkan mẹ́ta àbí mẹ́rin ló bà church jẹ́.
There are three or up to four things that defame the church.
Ló bà mọ́sálásí jẹ́.
And they also defame the mosque,
Ló bà babaláwo jẹ́.
And even the herbalist,
Tó bà àwọn oníṣẹ̀ṣe jẹ́.
And even the traditionalists.
Ká bẹ̀rẹ̀ láti ẹ̀sìn àbáláyé díje ìṣẹ̀ṣe.
Let's start from the cultural or tradition.
Tí wọ́n bá ní kó lọ gbé ewúrẹ́ wá,
If you are asked to go and get a goat, That because you want to travel abroad,
ó fẹ́ lọ lóyìnbó. Ifá ti ní kó lọ mú ewúrẹ́ kan wá,
then the oracle has said you should go and bring a goat and four tubers of yam and red oil.
iṣu mẹ́rin, then epo pupa, A máa rúbọ.
Then we have to put a sacrifice.
A máa rúbọ.
We need to place on this sacrifice.
Ṣé ẹ mọ̀ pé eléyìí tó kan babaláwo inú ẹ̀ ò pọ̀?
Do you know that what concerns that herbalist is not much?
Bí wọ́n ṣe máa ń sun ẹran yẹn.
It is how that goat is going to be Roasted that matters to him.
Roasted. Then iyọ̀, torí ẹni tó fẹ́ lọ lóyìnbó yìí ti gbépo, ó ti gbéṣu, ó ti gbẹ́ran.
Because the person that wants that this sacrifice concerns has taken the greater part of this sacrifice.
Then babaláwo á wá ní ẹsẹ̀ ẹran yẹn mẹ́rẹ̀ẹ̀rin tó fi ń tẹ̀lẹ̀ la máa lò àti ẹ̀jẹ̀.
And the herbalist will say, "We only need the foot or the feet of the goat and just the
Bẹ́ẹ̀ àti irùngbọ̀n ẹ̀ méjèèjì, ẹ̀ gbọ́rọ̀ ibi irùngbọ̀n ẹ̀ méjèèjì tó fẹ́ jẹ́ ká mọ̀ pé ó ti gbó.
or maybe the beard, The beard, just to let us know that that goat is strictly old.
Hallelujah.
Hallelujah.
Tí ẹnìyẹn bá ti gbére,
When that person brings them,
inú ìyàwó babaláwo yẹn á dùn.
The wife of the herbalist will be so happy.
Bẹ́ẹ̀ inú àwọn ọmọ ẹ̀ wọ́n máa bẹ́ kiri.
Even the children will just be frolicking around because they have seen what.
Hallelujah.
Hallelujah.
Èló ni òrìṣà fẹ́ jẹ nínú ẹ̀?
Then tell me, how much of this thing is the idol going to eat?
Ẹ̀jẹ̀ ẹ̀ tán dàálẹ̀.
Is it just the blood that was dropped
Ẹsẹ̀ ẹ̀ mẹ́rin tó fi ń tẹ̀lé pátákó yẹn?
And all the foot, the feet?
Ó wá jẹ́ pé rádaràdà náà lòrìṣà yẹn.
Then they say that idol is nothing.
Òrìṣà tí babaláwo yẹn ń sìn yẹn, rádaràdà ni.
That idol is a total nonsense.
Òrìṣà tó ń jẹ pátákó,
Imagine an idol that only eats the
tó ń jẹ ẹ̀jẹ̀ ẹran tó dì.
And it is just taking clothes soaked
Ẹ ló bá kí àwọn ní visa yìí wọ́n lè fún.
Just because so that those issuing visa can give.
Wọ́n láti yọjú ẹ̀ kan kó sínú ẹ̀jẹ̀ yẹn.
So they need to remove the eyes of the goat to drop it inside the blood.
Ṣé ẹ̀jẹ̀ tó jáde lójú ewúrẹ́ jọ tẹni tó interview yẹn?
Is the blood that came out of the goat, does it look like the one of the person that wants to issue the visa?
Ayé níkà.
Oh, the world is so wicked.
Tó bá ní kó gbọ̀dọ̀ babaláwo nìyẹn o.
That is if you want to go through the herbalist.
Dé tó bá ní kó tún wá padà wá lálẹ́ ọjọ́ kẹta,
Then if you now decide to come around on the night of the third day,
wàá bá nínú ẹran yẹn ní yíyan.
You will meet some of those meat that have been
Wàá bá nínú ẹ̀ nínú ọbẹ̀ gbúre.
Some of them have been made to
Wàá bá nínú ẹ̀ ní sísun jẹ.
Some have been made for vegetable and some.
Wọ́n á ní ìwọ́n tó ní ìpèsè irun ò lè jẹ́ inú ẹ̀.
They will tell you that you are doing this, you cannot eat part of it.
Kò yàtọ̀ sí kan tádébóyè ṣe.
It is not different from what Adeboye is doing.
Kò yàtọ̀ sí kan táwọn ọmọ Ọ̀ṣọ́fà ń ṣe.
And it is not different from what Oshoffa
Kò yàtọ̀ sí kan tí Kúmúyì ń ṣe.
Neither is it different from
Kò yàtọ̀ sí kan tó Oyèdépò ń ṣe.
How is it different from what
Kò dẹ̀ yàtọ̀ sí kan tí Bákàrè ń ṣe. Bákàrè.
It is not different from what Bakare or Bakare is doing.
Hallelujah.
Hallelujah.
Kò dẹ̀ tún yà kan tí ó yàtọ̀ sí kan tí a bá pàdé ní mọ́sálásí.
And it is not different from what we meet there in the mosque.
Bákan bákan ní gbogbo ẹ̀.
All these things are the same.
Hallelujah.
Hallelujah.
Nǹkan tó jẹ́ kí ti ṣọ́ọ̀ṣì yàtọ̀.
The only thing that makes that of the church different,
Irọ́ ti babaláwo yẹn àti Tadébóyè àti Oyèdépò àti Tàbíàrà àti Tóyèdè ti àwọn oníṣọ́ọ̀ṣì yẹn bára mu.
The lies of all the
Irọ́ yẹn gbé ó jẹ́ kó level.
The lies is now being leveled up.
Torí Tadébóyè ò bá parọ́, èrò ní pọ̀.
Because if Adeboye did not tell lies, there would be no crowd.
Tí ọmọ Ọ̀ṣọ́fà ò bá parọ́,
And if the sons of Oshoffa did not lie,
tọ́ṣọ́fà pápá ò bá parọ́,
and even Oshoffa himself did not lie, then there will be no much people in Celestial.
àwọn èrò ní pọ̀. Hallelujah.
Hallelujah.
Lẹ́yìn tó bá ti parọ́ fún wa tán,
After all these lies have been told to us, they will also waste so much of our time.
a tún wá waste time wa. Ìbáwò tọ̀dọ̀ wa ń sìn, ẹ̀sìn Wednesday wa.
If you look at us, there is the service for Wednesday.
Ẹ̀sìn kan ló yẹ kó wà o.
But normally there should
Sunday yìí náà ni Olúwa yà sí mímọ́ fún ara ẹ̀.
The major day of service is the Sabbath day.
Then láàárín ọ̀sẹ̀ pàápàá, àwọn Redeem tún ń ṣe ẹ̀sìn kan láàárín ọ̀sẹ̀.
And in the mid there is
Then àwọn Deeper Life náà tún ṣe nǹkan láàárín ọ̀sẹ̀.
Deeper Life also have their midweek services.
Ṣé ẹni tó jọra?
Do you see they are alike?
Gbogbo wọ̀nyí náà ló dẹ̀ ìyàwó owó ṣáá àmàdáwó.
In all of these services, it involves contribution.
Wọ́n nígbà tó wọ́n yẹn bá wọnú Redeem, tó wọnú Cele, tó wọnú Deeper Life.
Money that have been contributed into these churches.
Bó o ṣe lè béèrè ìrànlọ́wọ́ babaláwo yẹn?
Why can't you ask?
Bí o láyà láyà ò tó bẹ́ẹ̀.
You do not have the confidence. You do not have that confidence to ask.
The infantry is not there.
The effrontery for you to ask from the herbalist for the meat.
Hallelujah.
Hallelujah.
So bẹ́ẹ̀ lówó tó ń dá sí Redeem, Tó bá padà wá ní Sunday tó tẹ̀lé.
Same thing applies to what the contribution.
Torí Pásítọ̀ ó ga o.
They say, "Pastor,
Èló la dá ní last week?
How much did we contribute last week?"
Bẹ́ẹ̀ báwo la ṣe ná?
Then how are these monies being Then how many strangers or guests do we have?
Bẹ́ẹ̀ náà àlejò mélòó la ní? Adébóyè máa ronú bí mọ́tò ṣe máa pa ẹ́.
If you ask some question, Adeboye will think of how you get.
Bẹ́ẹ̀ bó ṣe máa ní ìdààmú rẹ́kẹrẹ́kẹ́ tí ìdààmú máa pa ẹ́. Ìwọ láyà ń wojú jí o.
Imagine you
Ó wojú, ó bèèrè lẹ́yìn lọ́wọ́ jí o.
that country to look into my eyes and ask such question.
Ta ni jí o?
Who is the GO?
Ọkọ ẹnìkan.
He is just a husband man to another.
Of one person. Tíyàwó ẹ̀dẹ̀ ń ṣe rádaràdá ńlé.
And even his wife is just in
Ó wá ṣe G.O fáwọn ọmọ àlè.
He now becomes the GO to bastards.
Hallelujah.
Hallelujah.
Ṣé ẹ rí ẹmọ kan tí church Elijah fi kún?
Do you know what?
Ṣé èèyàn mẹ́ta lè náwó sókè kó sọ pé kó dáhùn gbẹ́jọ ẹ̀?
Oh, how many people can?
Màmá ẹ̀bọ́sẹ̀, kí ló fà á tí Elijah ò fi kún?
Why is it?
Dárúkọ nǹkan mẹ́ta tó fà á.
Why is this church not filled up?
Ẹ́ ìwàásù tó le, ó le, òkè. One, ìkejì ńkọ́? Ìdúkùdù kò sáyè. Okay. Then ìkẹta ńkọ́? Oúnjẹ wo ni? Oúnjẹ sọ fún ẹ, oúnjẹ gbọ́ ẹ́. You cannot be here. Ẹ pàtẹ́wọ́ fún. Nǹkan tó fàjà láàárín Délé Fárótìmí àti bàbá, kí lórúkọ bàbá Afẹ́ Babalọ́lá, tí ẹnu Délé nìkan ló kọ sí pépà àti ìgbọ́tẹnu Afẹ́ Babalọ́lá, ìjọba ń cover, ìjọba ń cover, ìjọba ń cover ẹ̀.
The issue The government are covering up for.
Ẹ jẹ́ ká gbọ́ tẹnu youth leader.
Let us hear from the youth leader.
Ọjọ́ kan náà ló máa di grandpa leader. Òní leader àwọn youth mọ́ wá padà sí àwọn grandpa.
The leading the grandpas.
Jọ, kí ni nǹkan mẹ́rin tó fà á tí bí yóò fi kún torí aláyè àwárí èèyàn ẹ́? Ẹ́ tó fúnra ẹ̀ wá sọ́kàn ẹ̀, ṣé tó gba ẹnu ọ̀nà wá ọkàn wọkàn ẹ̀ rẹ̀? Ẹ́? One, ó ti parí, ẹ pàtẹ́wọ́ fún. Hallelujah. Ẹ eléyìí tẹ́sán wọ̀nyẹn gbà á.
All what you have said are correct.
Ibi tí ọwọ́ olùṣọ́ àgùntàn ti funfun tí ò sí gbogbo àwọn ojú ọwọ́ ṣáàgùn àfi kankan sẹ́yìn.
Where There is no hand.
Bó bá jẹ́ efinrin la fẹ́ lò fójú ẹ̀ tó ń yún ẹ.
If it is a certain thing that
À á lọ sí di efinrin yẹn, à á lọ já wá. À á fi sí lójú ẹ. À á dúró tì ẹ́ pé Olúwa sọ pé efinrin ló máa mójú ẹ clear.
That the Lord said this is what should be used to cure you.
Ìyẹn lè Elisha.
And that is Elisha.
Ká lọ wá omi Jerusalem àti bàtà tí Awólọ́wọ̀ ọ̀gbẹ̀yìn
For us to go and or maybe the last shoe where
àti abuké tó kọ́ gbé Ìbàdàn, ilé tó ń gbé, kábùyẹ̀pẹ̀ díẹ̀ ṣe mọ̀ pé a ti fàyè lẹ̀ fólè.
the world in Ibadan In such
Ẹ àwọn kan la máa ń lọ.
We will send some people there.
Wọ́n á lọ bu ìbùkún bu yẹ̀pẹ̀ wá.
They will just bring back any sand of God.
Wọ́n á lẹ̀ wo ibi tó ń da yẹ̀pẹ̀ sí ní kẹ́lẹ́, wọ́n á mú bàtà kan wá pé ẹ̀kẹ́ ní Awólọ́wọ̀ láti rí.
They will say this was found in the nearby Awolowo's house.
Ayé Ọ̀yọ́ bí.
There is no space for such.
Even to the extent kò sí ọmọ Nàìjíríà nínú ọgbà yìí.
Most important,
Gbogbo àwọn táwa ń bí Kò sẹ́ni tó láyà pé ra ẹ̀ lọ́mọ Nàìjíríà.
Most of us here, No one can confidently call him or herself
Youth leader Adéyẹmọ.
President Youth Leader Adeyemo.
Adékanlé Adéwálé Alágbádá. So a ti mọ tag wa.
We have the tags.
A dẹ̀ ti mọ Chukwuma Oyema.
And you also know Chukwuma.
Ó di ìgbà tá a bá dé port of entry Amẹ́ríkà.
When we get
Ó di ìgbà tá a bá dé port of entry Japan. Ó di ìgbà tá a bá dé port of entry Germany. Ká tó mú jáde ní passport pé, hallelujah, pé green passport, the person is traveling in from Nigeria. That's all. That is all. That is all. That is all. Ó yé wa kéré-kéré ẹ̀rẹ̀ tí wọ́n ní lucky.
Understand it very well. You are so
Olùṣọ́ àgùntàn yín.
The shepherd.
Kí lorúkọ ìlú ẹ̀?
What is his hometown name?
Ẹ́ òde ayé níbi tí nǹkan ti yé ènìyàn.
Everything is understandable to man.
So tó ọ̀fẹ́ bá ti wá síbí, ẹgbẹ́ nǹkan tí yóò yé yín màá fi yé yín.
But once you get there and there is something that you are being
Tó bá dẹ̀ bọ́ sápò bínú ẹ bọ́tà.
And as soon as you get angry, you are free to go.
Hallelujah.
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 Ṣọ́ọ̀ṣì kan ní problem wa.
The church is not our problem.
Àwọn leader tó dálẹ̀ ni.
It is the leaders that established this.
Àwọn ló ń pàyàwó oníyàwó.
They are the ones who kill people's wives.
Àwọn ló ń fi nǹkan tó fi ṣọpẹ́.
And even the offerings,
Àwọn ló ń kó padà sí ṣọ́ọ̀bù.
the items, they take them back into the shop.
Pé wọ́n lè ta láti fi ra mọ́tò àti láti kọ́ ọmọ wọn àti láti kọ́lé.
For to do whatever they have in
Wọ́n ti wá gbàgbé pé wọ́n ti súre sí tó yàtọ̀ sí nǹkan tó wà lórí.
The item that was
Inú ṣọ́ọ̀ṣì, inú pẹpẹ ló yẹ ká ti jó.
Want to be in the altar.
Ìyẹn láì ṣe lè láìṣà.
And that's what we do in Elisha.
Ìyẹn lolùṣọ́ àgùntàn lè fi kú for another 50 years.
And that is why the shepherd cannot die even in another 50 years.
Iye ọjọ́ mi ni máa lò.
I will only spend my expected
Mi ò gbọ́kàn sókè.
I am not high.
Kò sẹ́ni tó ń lé mi.
No one is after me.
Kò sẹ́ni tí mò ń lé.
And I am after no one.
Kò sẹ́ni tí mo wáyé fún.
No one, I did not come into the I come because of my I don't have friends.
Ayé mi ni mo wá. Mi ò lọ́rẹ̀ẹ́. Mi ò ní dùkùdù.
And I don't have
Ọjọ́ tó ń pin mi ò sí ń bẹ̀.
The day such was
Ọjọ́ tó ń pín olè mi ò sí ń bẹ̀.
The day even thief.
Ọjọ́ tó mọ ìyàtọ̀ ọkùnrin àti obìnrin mi ò sí ń bẹ̀.
The day they are defecting both genders, I wasn't there.
Kóbìnrin múra títí kó dàbí ilé epo.
No matter how dressed a woman,
Kó múra, kó múra, kó dàbí Mile 12.
no matter how dressed she is,
Mi ò rí ti ẹ̀rọ.
I am less concerned.
Mo rí ẹ gẹ́gẹ́ bí wàhálà.
I see you as trouble.
Orúkọ tó ò ní lè pera ẹ lèmi máa pè ẹ́.
It is even the name you cannot call yourself.
Torí bó ṣe ń lọ yẹn, tí rọ́bà búrọ̀ ẹ bá ta pàwọ̀ ìgbésẹ̀.
Because of their point, Because if you have any issue with you, then there is a problem. It will call for spending or expenses.
Ó ń gbẹ̀gbẹ́ ìfilọ̀ yìí. Ó ń gbẹ̀gbẹ́ ìṣẹ́rí. Hallelujah. Àwọn ìwà kan wà tó máa ń wù tó da ìgbà tí ò tí ì máa rí. But gbogbo jealousy àti jẹlẹmátìtì tó ń ṣe káàkiri sí. Olúkúlùkù ló wáyé ara ẹ̀.
Everyone has
Mo torí tìyàwó ẹ̀ nice, ó kà nice bára ẹ̀. Tíyàwó ẹ̀ ò bá nice ń gbọ́. Hallelujah.
Hallelujah.
Tó bá tún kọlù lọ́nà tí bá bá rẹ̀ dànù àti gónígóní bàtà yẹn ṣí dànù ẹ̀ níjọ délé.
If you Avoid the sole of her shoe now fall off, you cannot get home together.
Hallelujah.
Hallelujah.
Ìyẹn ò sí ń bí.
Such attitudes, you can't find them here.
Ṣọ́ọ̀ṣì kan ló ní problem.
Church is not the problem.
Àwọn tó dálẹ̀ àtàwọn tó lọ bẹ̀ ni.
It is those that went there and those that.
When you look at the book of Jeremiah 23 from verse 1 to 10.
Ìwé Jeremáyà orí 23 ẹsẹ̀ 1 dé 10.
Hallelujah.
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 Ègbé ni fún àwọn olùṣọ́ àgùntàn tí ó mú agbo ẹran mi ṣìnà, tí ó tú wọn ká, ni Olúwa wí. Nítorí báyìí ni Olúwa wí, Ọlọ́run Ísírẹ́lì, ní ti olùṣọ́ àgùntàn wọn nì, tí ń bọ́ ènìyàn mi, ẹ̀yin ti tú agbo ẹran mi ká, ẹ lé wọn ṣìnà, ẹ̀yin kò bẹ̀ wọ́n wò. Sáà wò ó, èmi ò bẹ̀ yín wò nítorí búburú iṣẹ́ yín, ni Olúwa wí. Èmi ò sì kó ìyókù agbo ẹran mi jọ láti inú gbogbo ilẹ̀ tí mo ti lé wọn sí. Èmi ò sì mú wọn padà wá sínú pápá oko wọn, wọn ó sì bí sí i, wọn ó sì máa rẹ̀.
Hallelujah.
Hallelujah.
Gbẹ́jọ́ tún padà lọ sínú ìwé Bíbélì Celestial.
Even the Bible of
In 3 363 and 633, yes.
The Celestial Hymn 633.
Olú ọ̀run kígbe, Olú ọ̀run kígbe, ìwà rẹ̀.
636.
Olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn ló ń kígbe sí yín wípé ẹ yí padà sí mi, ìpè àánú ni èyí tí à ń pè ẹ̀yin àgùntàn. Olùgbàlà ló ń pè yín wípé ẹ yí padà. Ìjọ mímọ́, ẹ múra fún iṣẹ́ ńlá tí mo gbé fún yín. Èyí ni àmùrè yín tí mo pèsè lé fún yín. Ìjọ mímọ́, ẹ wá gbọ́ tí mo pè tán, tí mo pè dandan sí yín. Ọjọ́ ìkẹyìn náà dé tán kí ẹ lè kún ayé yìí.
Kí ẹ lè kún ààyè yín.
Kí ẹ lè kún àyè
Fill up your places.
Ààyè kan wà tó ti pèsè.
Because there are some available spaces for
Kẹ́ ẹ lè kún ibi tó jẹ́ ti yín bẹ̀.
You can fill up your own space.
Torí ẹ̀mí nìkan ló máa fò lọ síbẹ̀.
Because it's only your
Ara yìí ò síbẹ̀ tó lè gbé jẹ. Hallelujah.
Hallelujah.
Ṣọ́ọ̀ṣì kọ́ ló ní ìṣòro.
Church is not involved.
Ẹ wo tí ẹ bẹ̀rẹ̀ láti Sẹ̀lẹ̀.
Now start from the Celestial Church.
Bàbá Ọ̀ṣọ́fà ń jòkó sí Kétu.
Also from the Ketu.
Ó wá láti Àjàṣẹ́.
He came from Ajase.
Ó dẹ̀ wọ́n tẹ́rù ẹ̀.
He came.
Ó ń sùtánà tẹ́rù.
He also saw that table garment.
Ibi tó lajú dé ló gbé nǹkan ẹ̀dẹ́ Nàìjíríà.
That is how exposed he.
Ṣùgbọ́n Nàìjíríà lajú ju Kútọ́nù lọ.
But Nigeria has more exposure.
Lẹ́yìn ọ̀sẹ̀ 2, wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá.
After 2 weeks, they asked Papa,
Bàbá, ṣé kìí ṣe pé ó fi tẹ́rù yìí ṣiṣẹ́?
"Are you sure you did not use this table garment for a special work?"
Ẹ̀wọ̀n ní no.
He said, "No."
Ẹ̀ a fẹ́ lọ sí òkè àárín.
We are going to Okeari.
A fẹ́ rán oríṣiríṣi sùtánà wá fún yín.
Because we want to sew different materials of garments for you.
Nígbà tó ń kó dé,
And by the time they brought for me,
bàbá Ọ̀ṣọ́fà rẹ́rìn kú ẹ̀. Ó rẹ̀ ń wá.
he was laughing.
Ó rẹ́rìn.
He was so happy.
Ó ń pààrọ̀ ẹ̀.
He was
Ó fi crossbar sí.
changing the
Kò mọ̀ bóyá aṣẹ́wó ló rán wá.
He doesn't know
Bóyá àwọn tó ránṣọ yìí ò sí ilé ọkọ.
Maybe such
Bóyá kò tiẹ̀ yẹ kó gbà lọ́wọ́ wọn.
Or maybe
Bóyá kò tiẹ̀ yẹ kó wọ̀ sọ́rùn.
Or maybe he's not supposed to put it on.
Ṣùgbọ́n kì í ṣe wòlíì.
But he
Gbogbo àwọn tó kọ́ rí bàbá Ọ̀ṣọ́fà tó dé, wọ́n pè ní wòlíì. Bàbá Ọ̀ṣọ́fà kì í ṣe wòlíì.
Baba Oshoffa was not a prophet.
Ẹlẹ́ran ara bíi ti bàbá ayé ni.
He is just a carnal person like Baba Aye.
Òun ṣe kápẹ́ńtà, bàbá ayé ṣe mẹ́kánìkì.
He was a carpenter, Baba Aye was a mechanic.
Iṣẹ́ ọwọ́ náà ní gbogbo ẹ̀.
It is all a vocational job.
Wọ́n bẹ̀rẹ̀ sí kó fún. Wọ́n kó fọ́ṣọ̀fà. Wọ́n kó fọ́ṣọ̀fà. Òun náà gbà mọ́ra. Wọ́n ṣe ń jù fún.
As he was being given, he was They were giving it.
Ó ń gbà á. Wọ́n ṣe ń jù fún. Ó ń gbà á. Wọ́n ṣe ń jù fún.
As he was being given, even a
Àwọn ajá lẹ́kọ̀ọ́ ń gbà á. Àwọn tó mọ̀ ọ́nì wọ́n ṣe ń jù fún, ó gbà á.
He was giving it.
Àwọn tó bẹ̀rẹ̀ lé wọ́n ṣe ń jù fún, ó gbà á.
He was giving it.
Bí bàbá ṣe ń jù fún, ó gbà á.
Father was receiving it.
Torí bàbá Ọ̀ṣọ́fà wá láti kò rí nǹkan fílẹ̀.
Baba Oshoffa came from
Ìjọ yìí náà dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
And It is because they want to take over this church.
Ẹ̀ wọ́n fẹ́ pìlà wọn sí position.
They want to share.
Owó tó dẹ̀ náà yìí kò sọnù.
And this money you being spent is not thrown away.
Àwọn ló kọ́ Papa Ọ̀ṣọ́fà pé a gbọ́dọ̀ máa ṣèkórè.
They were the one who taught Papa Oshoffa.
Owó wà ní Nàìjíríà.
Must be doing anniversary because there is money in Nigeria.
Ìkórè ò sínú kan tó gbà ọjọ́ agbára náà tí ọ̀sán Ṣé ẹgbọ́n kórè nínú orin yẹn?
Not part of what he Did you hear about harvest?
Torí Adéníran tó lè lọ gbẹ̀yìn sí kó máa sọ̀sọ́kúsọ. Ẹ̀ torí bàbá olùṣọ́ àgùntàn ni wọ́n ti ṣe olùṣọ́ ṣáájú èmi. Ó lè ní bí àwọn fẹ́ ba nǹkan táwọn bàbá òun ṣe jẹ́. Bí ò bá tẹ́ lọ́rùn kó máa lọ. Tẹ́lẹ̀ kan tó èmi ń sọ.
Go. So what I'm saying,
Bàbá Adéníran náà pẹ̀lú àwọn tó gbọ́ ṣọ̀fà mọ́ra nìbàdàn, wọ́n gbé wọn mọ́ra.
you also accepted Papa Oshoffa when he was in Ibadan.
Ṣé Ṣé bó ṣe gbà á láṣẹ yìí?
Is that the way?
Ṣé bó ṣe gbà á ló bá lọ yìí?
Is this the way?
Dẹ́gbọ́n mi, ẹnikẹ́ni tó bá ló lẹ́ẹ̀dì sọ́wọ́,
Whoever that has lead in his hands,
tó lẹ́bìtì sọ́wọ́, tó ṣe eye monkey, eye shadow, eye gorilla,
whoever has the gorilla,
tó lọ nǹkan mọ́jú tí ojú ẹ̀ sí sókè tí kan sí sísàlẹ̀ tó jẹ́ òkúrú.
Yes, even high comes and no
Wọ́n ti ní wọn ò gbúdọ̀ wá sí Sẹ̀lẹ̀ tẹ́lẹ̀.
They have been told not to come to Celestial Church.
Ṣùgbọ́n nígbà tó ti ju nǹkan bọ́ṣọ̀bà tó ti ń gbà mọ́ra, tó ń gbà mọ́ra, tó ń gbà mọ́ra, tó ń gbà mọ́ra.
Accepting all these gifts.
Ó ní òun ti lọ bá Ọlọ́run sọ̀rọ̀.
He said he has gone to speak with God.
Àwọn bank manager àwọn yẹn lè máa wọ ṣòkòtò wá.
Those bank
Wọ́n dẹ̀ tó lè máa tọ́ ọwọ́ wọn, máa tọ́ lẹ́ẹ̀dì. Wọ́n máa ṣe sixing àti eyelashes.
They can do
Eye tilapia.
Eye gorilla.
Bó bá ṣe máa wọlé lálẹ́ ní problem rẹ̀ ṣe ṣe. Hallelujah o. Ṣé rí nǹkan tẹ́lẹ̀ mi sọ?
What I am saying is this.
Wọ́n dẹ̀ gba Sẹ̀lẹ̀ kúrò lọ́wọ́ Ọ̀ṣọ́fà.
They took over Celestial Church from Oshoffa
Wọ́n dẹ̀ jù sínú korodo.
and they threw it into the bay.
Hallelujah.
Hallelujah.
Nígbà táwọn ọmọ Ọ̀ṣọ́fà rí Ọ̀ṣọ́fà gẹ́gẹ́ bí ènìyàn mánàmáná.
When the children They saw him like
Wọ́n ní bàbá wọn sí ejò. Wọ́n dẹ̀ tẹ̀lé Aṣímọlówó lọ.
Story the people that he was worshiping snake and they followed Ashimolowo.
Nígbà tá a fẹ́ sìnkú bàbá wọn.
When we were about to bury their father,
Ó nígbà tí bàbá tí kò jẹ́ tí kò mú lẹ́yìn ikú bàbá o. Àmì ìnáwó mi nára, wọ́n fi ilé pọtí, wọ́n tún fọ̀nà mí gòkà o lẹ́yìn ikú bàbá o.
After Baba's death,
Àwọn ọmọ wọ̀nyí, àwọn Ebenezer, àwọn ọmọ bíi iná àti àwọn tó ń sọ gbogbo wọn, wọ́n wọ T-shirt wá.
They were
Wọn ò ní tent ní kókó àlejò sí.
They did not even have a tent where they will celebrate their guests.
Church mà nìyẹn.
That is the church.
Lẹ́yìn tí bàbá lọ bọ́, gbẹ̀gẹ̀dẹ̀ dáná.
There was trouble.
Bàdà parọ́.
Father began to lie.
Irọ́ tó fi gbé Ọ̀ṣọ́fà kúrò lójú títì.
The same
Ọ̀ṣọ́ Bàdà gbé jáde.
Father brought it forth.
Ó lọ ń pàdé àwọn èèyàn tó gbé àmùsọ́rí.
He said he met people that were carrying this
Tó lóun ní pápá kan.
And
Ó dẹ̀ ní ká máa pè ó ní pápá.
he said he should be called Papa.
Ṣé mi ò mọ bàbá mi tèmi ni?
Don't I know my own Papa?
Bàbá Bàbá mi ní Festus òkè náà bá ti lẹ́tà.
My father is
Bàdà ò lè ṣe pápá tèmi.
Father cannot be my father.
Ṣé wọ́n ka ọmọ ẹ̀ tí ò pé ni?
They count the children and they are incomplete.
Ṣé church ló ní problem?
Is not the church that has problem?
Ṣé church ló ní problem?
It's not the church that has the problem.
Jẹ́ ká bẹ̀rẹ̀ láti tiwa.
Let us start from our own end,
Ká bẹ̀rẹ̀ níbi tá a ti jẹrà.
where we have been, where we are rotten.
Ibi tá a ti bàjẹ́. Bẹ́ẹ̀ nígbà tí Bàdà máa join ní church.
And when Father was about to join the celebration,
Àwọn ọkọ̀ wọ̀nyí tẹ̀lé wọn ní ìjọ.
all this behavior,
Irọ́, àgbèrè, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, aṣẹ́wó, jìbìtì.
Evil and and love of money.
Ìfẹ́ owó. Let's go back to Luke 15.
Ìwé Lúùkù.
Luke 15 from 18. Ẹ jẹ́ káwọn tó wà dà wọlé.
Allow those
Ọ̀nà tọ́lọ́run bá ṣòro láti ṣe Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ ká lè. Yes.
Èmi ò dìde. Èmi ò tọ̀ bàbá mi
Níbo ló ti bẹ̀rẹ̀ láti 5? Láti 5.
Nígbà tí ó sì ní tán, ó gbé lé èjìká rẹ̀, ó ń yọ̀. Nígbà tí ó sì dé ilé, ó pe àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn aládùúgbò rẹ̀ jọ. Ó sì wí fún wọn pé, ẹ bá mi yọ̀ nítorí mo rí àgùntàn mi tí ó ti. Nígbà tí ó sì dé ilé, ó pe àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn aládùúgbò rẹ̀ jọ. Ó wí fún wọn pé, ẹ bá mi yọ̀ nítorí tí mo rí àgùntàn mi tí ó ti nù. Mo sì wí fún yín, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ayọ̀ yóò wà ní ọ̀run lórí ẹlẹ́ṣẹ̀ kan tí ó ronúpìwàdà jù lórí olóòótọ́ 99 lọ tí kì yóò ṣe aláìní ìrònúpìwàdà. Tàbí obìnrin wo ni ó ti fi fàdákà 10 tí ó bọ́ sínú ọ̀kan tí kò sì tan fìtílà, tí kò sì gbá ilé, tí kò sì gbá gidigidi títí yóò fi.
Ẹ tí ó máa fi gbá gbogbo inú ilé láti wá góòlù ẹ̀ tó sọnù. Hallelujah. Ẹ wá wòran chọ́ọ̀chì kan wà lónìí.
Now look at how the church has become today.
Chọ́ọ̀chì olóògbé àyàlà.
Church cannot save you.
Ó dìpẹ́ lẹ́ni bàbá ń bẹ̀.
It depends on the kind of person you
Ó sì lẹ́ni táwọn olórí bàbá ń bẹ̀.
It depends on the kind of leadership you have.
Lẹ́yìn yẹn, bàbá ọ̀ṣọ́ bàbá padà parọ́ títí fọ́sọ̀ padà.
And after that,
Ó parọ́ fọ́sọ̀bà.
he lied.
Ó tún wá parọ́ fún wa.
He also lied And he was taken.
Lẹ́yìn ikú pa. Ó sunkún títí ó fi kú.
He cried on and later, Àjọṣe also got there.
Nígbà tó tún yá, àjọṣe tún bọ́ síbẹ̀. Ó lóun máa help gbogbo àwọn Kútọ́nù, àwọn tó wá láti bẹ̀rẹ̀.
He said he will help those from He said he will help.
Ó lóun máa help wọn. Bẹ́ẹ̀ ni la máa gbàjọba.
This time that we
Ikú tún pa.
And death also took him.
Hallelujah.
Hallelujah.
Ṣé chọ́ọ̀ṣì kú?
The church.
Bọ̀dí nǹkan burúkú tó gbìn rẹ̀.
But the evil things that he continued to germinate.
Ó ń so. Ó ń so.
Continue to germinate.
Ó ń so.
Continue to germinate.
Lẹ́yìn tí ajọ́sẹ̀ lọ, gbogbo ẹni bálabàlá.
Everything is scattered.
Wọ́n ní kí afọ́jú máa bọ̀.
They are now asked a blind man to come.
Àti rí àwọn aríran ti parọ́ títí títí wọ́n ti fún wa.
Even those that can see, they now said the blind man should come.
Kí afọ́jú kó máa bọ̀. Ní gbogbo chọ́ọ̀chì gbogbo àgbáyé lẹ́yìn.
Know that in the church, all the churches worldwide,
Èṣù rí wa mú. Èṣù ó ti pocket Cele láti 18 years ago.
Satan has Since 18 years ago,
Ní abẹ́ àkóso mo bí iná.
Under the tutelage of Mobi,
Ìjọ aríran la pè é.
It is called a
Àwọn ọmọ ọ̀ṣọ́ fọ́sọ́tù ìjọ afọ́jú.
And now the children of the church,
Ìjọ kọ́ nìṣòro wa.
Church is not a It is the leadership.
Àwọn tó wà ń bẹ̀.
Hallelujah.
Tí mo bí iná bá wọ ọgbà yìí ń sìn.
If Mobi enters
Kó dánìkan bọ́ọ̀lù ló mọ́lò.
and alight from his vehicle,
A máa yọ owó àpò ẹ̀yọ fóònù.
We can remove his phone.
Kò sì gbà tí kò ní lè lọ sí alákùkọ lọ report, kò mẹ́ni tó yọ.
He cannot go to the police station to report because he doesn't
Ibi ní church wa dé nìyí.
And that is the level or the stage that our church has got to.
Ṣé church wa ló ní problem?
Is it the problem of the church?
Tó bá bọ́ọ̀lù ẹnu mọ́tò, tó bá ti bọ́ọ̀lù ẹnu mọ́tò, wọn máa rọ̀ mọ́. Wọ́n gbé lápá, wọ́n gbé lẹ́sẹ̀, wọ́n gbé lápá, wọ́n gbé léjìká, wọ́n á máa kí wọn.
He will begin to greet them.
Ẹ̀yìn ìgbà wo ni miracle fẹ́ ṣẹlẹ̀?
Now tell me, when will this miracle start?
Ṣé church ló ní problem?
Is not the problem of the church.
Ẹ bẹ̀ sí ń lọ sí mẹ̀kọ́.
And you are still going to
Ẹ ń ṣe yàrá yòlò.
You are celebrating.
Olókùn òkè ẹ ń ṣe yàrá.
You are celebrating. You are feasting there.
Ìjọ mímọ́ ayé bẹ̀rẹ̀.
Oníjọ́ mímọ́ ẹ̀ tó wá. Hallelujah. Ẹgbẹ́ ká jòkó.
Be seated.
Lẹ́yìn yẹn Sẹ̀lẹ̀ ń lọ.
After this, Celestial
Sẹ̀lẹ̀ ń lọ. Sẹ̀lẹ̀ ń lọ. Bí mo bí iná ṣe ń gba owó bàbá, owó disabled ní France.
When you collect, collect
Ló tún gba lé sí France. Ló bẹ̀ tó ra gbogbo ilé nílẹ̀ kan ní Àjàṣẹ́. Ó fún àwọn ilé wọ̀nyí, ó tún kọ́.
The refurbishing
Bẹ́ẹ̀ ló ra mọ́tò tó bí rìn nínú Ìmẹ̀kọ.
what God has used to around in the Mecca.
Ẹ̀jọ̀ èló ni salary àwọn olùṣọ́ àgùntàn?
Please, how much is the salary of the shepherd?
Èló ni salary wọ́n
How much is the salary?
Oyè tẹ́ ń wọ̀ wọ́n yóò dàbí oyè gbọ́mọgbọ́mọ. Ta ló ń design ẹ̀ fún yín?
Designed for church?
Ìjà rẹ̀ mọ́ ayé. Ẹ̀mí yín dájú tèmi lọ.
Your evil spirit is better than mine.
Ẹ̀mí yín free, ẹ̀mí yín gba free. Torí bẹ́ẹ̀ ni pé wọ́n fi òkúta fọ́rì mi, mo ṣe wò pé ó yẹ kí n bọ́ṣọ yìí lẹ̀ kí n sá jáde, but ẹ ti sọ, ẹ ti fi sádùúrà ẹ kékeré èèyàn máa ń tó bá máa tàbí wa kó bọ́ra kó sọ jáde, èèyàn lè sá jáde tó bá lálàáfíà ń bí mi.
You are just going You can run away from a place if you find some
Hallelujah. Nítorí pé àwọn tó ń lè ní wa,
Because those that are leading us,
àwọn ọlọ́kọ̀ọ́jú wọn, àwọn olè wọ̀bìà, àwọn agbọ́kọ̀jẹ adáyàjẹ́, àwọn tó lè fi bá sùn bá yé èèyàn jẹ́.
they are greedy. They can sleep with women to
Bẹ́ẹ̀ wọn tún wá láìdíà,
and they have no idea.
Kò sí progress.
No progress. No
Retrogress là ń rí. Retrogress.
We are just going back, moving in the same cycle.
Sàkóso. Ṣé church ní problem wa?
The church the problem?
Ẹ́?
Look at it.
Ṣé church ní problem wa?
The church a problem.
Jọ oyè tí wọlé mà yí, níbo ni wọlé mà wà Bible?
Now, where is the
Tó bá jẹ́ pé Ọlọ́run la fẹ́ tẹ̀lé.
If truly we want to follow God's tenets,
Ẹ fi verse wọlé mà níbo Níbo ló yẹ?
show me in the Bible.
Ṣé under apostoli ló wà ní àbí àbáwọn damaging woman? Ṣé under Abigail ló wà bí àbí abẹ́ Deborah àbí abẹ́ Rachel?
William and Deborah.
Ìwọ náà ń já kiri bí mọ́tò tí wọ́n yọ brain box ẹ̀.
We all
Ẹ ṣe ó gboyè láti ọ̀dọ̀ àwọn bàdà.
Taking these titles from
Ẹni tó lọ́n ti kọ̀ tí ìwọ náà tún lọ bá lọ́n ti tún kọ̀ ẹ́.
Now the one who God has despised and you go to meet.
Hallelujah.
Hallelujah.
Ẹ tí ń bá wà tán, ẹ lè lé mi kúrò ń sẹ̀lẹ̀, màá máa lọ járí. Máa padà lọ gbé sáyẹ eléyìí tí mo register tẹ́lẹ̀, TSCC. Èmi ni General Overseer TSCC, Trinity Saint Church of Christ.
Trinity Saints Church of Christ.
Hallelujah.
I will go back to take.
Kí ló ń bá gbogbo àwọn táwọn wà yìí wọ́n tẹ̀lé?
I want to all of us into Celestial Church.
Luke 15.
Ìwé Lúùkù.
Luke 15 from 11 to 32. Nígbà tí ọmọ àgùntàn àyè ń lọ, ó ní kí bàbá òun kú ọdún tó ń fọ́ọ̀mù.
Ó ní ọmọkùnrin méjì. Èyí àbúrò nínú wọn wí fún bàbá rẹ̀ pé, "Bàbá, fún mi ní ìní."
Yes. Bàbá. Yes.
Ó sì pín ohun ìní rẹ̀ fún un.
Yes.
Kò sì tó ijọ́ mélòó lẹ́yìn náà.
Yes.
Èyí àbúrò kó gbogbo tí ó níjọ.
Yes.
Ó sì mú ọ̀nà àjò rẹ̀ pọ̀n sí ilẹ̀ òkèèrè. Níbẹ̀ ni ó gbé fi ìwà wọ̀bìà.
Hallelujah.
Hallelujah.
Kí ló tó tẹ̀lé mọ́ ìdàrú?
Follow that guy.
Kí ló wọ ẹjọ́ travel?
Ìwà wọ̀bìà.
Kí ló bá wọ̀? Hallelujah. Hallelujah.
Ó ti fẹ́ dorí camera person rú. Camera person àti kọ̀ǹpútà ẹni fẹ́ jáwó lulẹ̀ mọ́ róòlù lójú kan. Ẹ má wọlé, ó máa tó dáa. Ṣé ẹ̀rí kan tẹ̀mí sọ? Ìyá tó ń ka Bíbélì, kí ló bá ẹwọ sẹ̀lẹ̀?
Mommy that is reading How
Lórí ọkùnrin tó ń lọ yìí sóhun àti wọ̀bìyà ló lọ.
Because this man that is
Kí ló wá bá wọ̀wọ̀ sẹ̀lẹ̀? Kí ló mú ọdún mélòó ló lò tí òye rí gbagbagba tó tí
How many years have you spent with Celestial?
Àwọn oyè wọn kò fara rọ. Ṣé rí oyè tó ní lọ́rùn àwọn yìí pàápàá kí ṣe pẹ̀lú ní sátífíkẹ́ẹ̀tì rẹ lómi ṣe tí alábẹ́lé o. Alábẹ́lé, hallelujah.
Ìjọ mímọ́ kò ní bàjẹ́ o.
Ẹ sì ní sùúrù lọ́jọ́ bá a bá ṣe ń lọ yìí. Bàbá máa wọrí, a máa mọ̀. Àwọn tó mọ̀ ní ó máa mọ̀. Ṣé rí hallelujah ìmọ̀ tẹ̀lé sọ.
What I am trying to say to you.
Hallelujah. Mo ní kí wọ́n lè máa ṣàlàyé oyè oníjọ mímọ́ lè bàjẹ́ tọrùn ẹ̀yìn kan. Ṣé ìdílé bàbá ẹ̀ náà ti jẹ oyè lọ́wọ́ yìí?
The title of your land, he says, Celestial will not get spoiled.
Àwọn àmùrè wọ̀nyí náà máa fi wọ́ wa sínú náà.
He will give them that
Ìwà wa ò dáa.
We don't feel one bad attitude.
Lẹ́yìn ìwọ̀n ìyá tẹ̀lé.
When he was Newtonian, What happened to the next?
Kí ló wọ́n tẹ̀lé? Yes. Máa kà á.
Nígbà tí ó sì ná gbogbo rẹ̀ tán, ìyẹn òkè, ó sì kó ohun gbogbo tí ó ní. Níjọ́ mélòó kan, èyí àbúrò kó ohun gbogbo tí ó ní jọ, ó sì mú ọ̀nà àjò rẹ̀, ó lọ sí ìlú òkè. Níbẹ̀ ni ó gbé fi ìwà wọ̀bìà ná ohun ìní rẹ̀ ní ìnákúnàá.
Hallelujah. Oyè tó tún tẹ̀lé, oyè kejì tó tún tẹ̀lé. Ìnákùnà.
Lavish spending.
Ṣé kò bá àwọn ọmọ Ọ̀ṣọ́fàjà?
Is it not like it?
Ṣé ìnákùnà wà fẹ́ ti tọ́ṣọ́?
Is the lavish
Ṣé ìnákùnà wà fẹ́ ti Bánjọ?
Is it not affecting that?
Ṣé ìnákùnà wà fẹ́ ti owó ìlú?
Is this lavishness not?
Ṣé ìnákùnà wà fẹ́ ti àdúrà tó kó òbí tẹ́lẹ̀?
Is it not affecting Adura?
Lẹ́yìn àwọn tó lọ bá bàbá Ọ̀ṣọ́fà
Then all those who want to meet Baba
Irọ́ ló pa fún bàbá Ọ̀ṣọ́fà.
All these people are liars. They lie to
Wọ́n ṣe kápẹ́ńtà, wọn ò rórí ẹ̀.
He was a
Wọ́n ṣe mẹkáníìkì, wọn ò rórí ẹ̀.
He wasn't successful.
Wọ́n ra mọ́tò, wọ́n fi ṣe wọ̀bìà.
They bought motor all.
Wọ́n lọ́wọ́ ń pè wọ́n.
They said they were called by God.
Ṣé kí ló pè ń kọ́ wá ṣe? Ní University of Lagos, Department of Medicine wà bẹ́ẹ̀.
What did he call you to do? Is it lab we have?
Department of wèrè wà bẹ́ẹ̀ tó ń tọ́jú wèrè.
We have the department
Department of Engineering wà bẹ́ẹ̀. Tí ìṣẹ̀lẹ̀ yìí, èmi tó lè bàbá ti rí bàbá ọ̀gbọ̀gbà.
This selection. But when they see
Wọ́n ti rí lórí iná.
they see money,
Wọ́n wá pọ̀ fún ọlọ́gbọ́n nìkan.
they post them to another, transfer them to another church.
Wọ́n ti tó lórí lẹ́sẹ̀kẹsẹ̀.
Because they have become
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately.
Bóyá àwọn ọmọdé kéékèèké ló ń gbé ládùúgbò ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n fi lè kúrò lákùrẹ́.
Living with all the small, small ladies before he was pursued from her.
Ó ti wá gba license ẹ̀.
He now received the license.
Ara nǹkan tó kọ́ bá Olúkọ̀yà nìyẹn.
These are part of what
Olúkọ̀yà ọ̀rẹ́ ni bá ń bára lẹ́.
He has been sleeping with the ladies.
Ó fi corridor kan síbi toilet àti níbi ọ́fíìsì ẹ̀. Àwọn obìnrin tí ọ̀nà kan.
And all these guys,
Ó ní kó máa bọ̀ fún deliverance.
He said they should come for deliverance.
Ó ti ọwọ́ bọ̀ wọ́n ní ọdún ọ̀bọ̀ lórí.
He begin to penetrate.
Ó ń deliver wọn.
He deliver them.
Òun fúnra ẹ̀ tíyàwó ẹ̀ sílé pé òun ò ní deliverance.
Even him that does not have a wife, does he not have need of deliverance?
Ṣé church ni wọ́n yẹn ṣá?
And
Àwọn tó wà ń bẹ̀.
all these people there,
Ta ló mọ̀ pé tí bàbá bá padà wá,
If Baba returns,
Akíndayọ̀ ní tó bá padà wá,
Baba Akindayomi returns,
àdá ló máa yọ sí Adébóyè.
He will bring forth cutlass and use it on Adeboye.
Ṣé ibi tó lé àwọn ọmọ ìdànù sí? Ṣé nǹkan tó kọ́ sí Ìfẹ́wàrà nígbà tí Adébóyè ò ṣe military head of state? Ẹ lọ wo nǹkan tó kọ́ sí Ìfẹ́wàrà.
Look at what he
Ibi tí Akíndayọ̀ mi ti wá, ibẹ̀ bí ibẹ̀ dàbí ibi tó ti ń sin ẹran. Kò fi ẹ̀rọ ní Oǹdó town. Akíndayọ̀ mi tẹ̀sẹ̀ yìí láti Oǹdó gba Ìbàdàn wá sẹ́kọ̀ọ́. Ìwọ́dẹ̀ wá ń gun jet lórí ẹ̀.
Imagine Now flying private jets on
Ṣé church ni?
Ṣé church ni? Youth leader, ṣé church ẹ̀ ń wò kúrò? Ṣé church ni? Ẹ̀dẹ̀ ń wo gbogbo nǹkan máa bàjẹ́. Ṣé church ni?
Every one of you is just looking at this thing. The church of
Ìyàwó wọlé leader ń wò, wọlé man, youth leader ń wò, youth leader náà dúró nǹkan.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.